Bí ẹ ṣe ń ka ìròyìn yìí, gbajúgbajà olórin fújì ní Alhaji Abass Akande, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Obesere tàbí PK the First tàbí Ọmọ Rápálá, ó ti ń gbádùn báyìí o. Bẹ́ẹ̀ ni àgọ́ ara ẹ̀ ló ti ń padà bọ̀ sípò pẹ̀lú bí ó ṣe ṣiṣẹ́ abẹ sí ara ẹ̀ tí ara ẹ̀ kò tó yá, tó sì jẹ́ pé dàsìkò yìí ní àwọn olólùfẹ́ Pàpàtọ̀ síbẹ̀ gẹ́gẹ́ bó tún ṣe ń pe Obesere, tó sì ń fàdúrà ránṣẹ́ sí pé a ní gbọ́ láburú lórí ẹ̀ o. Ẹ rántí wípé lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá, ó ní Obesere ló gbé ọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára pé òun wà nílé ìwòsàn àti pé díẹ̀ ló kù kóun kú lórí àìsàn kan tó dọ̀hún gúnlẹ̀ tó yẹ kí àwọn yóò ṣiṣẹ́ abẹ sí, tó sì ní lásìkò táwọn ń ṣiṣẹ́ abẹ náà díẹ̀ ló kù kẹ́mi òun bọ̀ o, àti pé òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Allah tó jẹ́ kí òun jáde láyọ̀ àti àlàáfíà níbi tó ti ṣiṣẹ́ abẹ fóun. Gbàrà tí Obesere tó gbé àwòrán bó ṣe wà ní ìwòsàn tó ti ń ṣiṣẹ́ abẹ fún un tó gbé sórí ẹ̀rọ ayélujára tó sì sọ̀rọ̀ yìí ní oríṣiríṣi àwọn èèyàn, pàápàá àwọn olórin ẹgbẹ́ ẹ̀ àti àwọn gbajúmọ̀ èèyàn láwùjọ ni wọ́n ti ń fi ọ̀rọ̀ ránṣẹ́ sí i, tí wọ́n ń fàdúrà ránṣẹ́ sí i, tó sì ń kí ikú oríire pé kò kú ní òjijì. Ṣùgbọ́n lẹ́yìn tí Obesere tó ti kéde pé kókókó lárọ̀ tó pé òun ti ń gbádùn àti pé kò sí aburú, níṣẹ́ lọ́kàn àwọn olólùfẹ́ ò sì balẹ̀ o, tí wọ́n ń wòye pé kí ló wá lè ṣe ìgbà táwọn ò gbọ́ nǹkan kan mọ́ látọjọ́ Sátidé tó ti gbé ọ̀rọ̀ síta. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè fìdí ẹ̀ múlẹ̀ pé ara Obesere ó ti ń ya díẹ̀díẹ̀ o. Kódà a gbọ́ pé ìyàtọ̀ ti bá ara ẹ̀ dáadáa sí kó tó ṣe iṣẹ́ abẹ. Bẹ́ẹ̀ làwọn tó súnmọ́ ọkùnrin náà dáadáa wọ́n fàṣírí pamọ́ sí Yorùbá Tòótọ́ lọ́wọ́ pé ní tí Obesere táwọn dókítà kan sọ fún ni pé kó fún ara ẹ̀ ní ìsinmi dáadáa, kó má ṣe kánjú pé òun ti gba àwọn eré lóríṣiríṣi láì tó tún tètè kánjú lọ bẹ̀rẹ̀ iṣẹ́ orin padà, ìyún tí wọ́n ní ó lè ṣàkóbá fún ìlera ẹ̀, pàápàá bó ṣe ṣe iṣẹ́ abẹ tán.